Iwájú rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ tó di gbogbogbò ni mo kí, ni mo yìn, ni mo dá gbogbogbò padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tó tún mú mi rìn àyè nínú rẹ̀, fún ọjọ́ tó gbẹ̀ nínú rẹ̀ tó tún ṣe mí láláyọ̀ ọkàn láti lè wá yìn ọ́, láti lè gba rẹ̀ ọ̀tún, láti lè gba gbégbé ọ̀tún, fún ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tó mú mi láti ọmọ fọ̀nù rẹ̀ tògótògó, fún àjò oṣù kẹrin ìjẹ́ pé àyíwọ́ sílẹ̀kùn ògo gbéga fún láti mọ̀ ṣeré, láti mọ̀ tẹ̀lé rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe àní gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe àjùlọ. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí ìtẹ́ pé ìwọ dá mi láàrin rẹ̀, wọ́n mú mi rẹ̀, wọ́n mú mi àríge. Òní lọ́jọ́ tó gbẹ̀yìn wá, agbára rẹ̀ àti tóbi rẹ̀ ni ó tún fi mi wà láyé àti láyé láyé rere láti lè mọ yìnyín láti lè wà níwájú, láti lè gbórúkọ ìgbà. Ó ṣe, bàbá mi mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe fún àṣepẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó lè ra àwọn tó láwùjọ tí wọ́n ṣe ayé mi nípa agbára àtọ́wájú àjíǹde Jésù Kristi àti ikú rẹ̀ àti ìrìnjẹ rẹ̀ tó tàṣẹ fún olùgbani àti fún gbàrà aráyé ni. Bàbá, mo yẹ ológun, mo forúkọ rẹ̀ àní fún àjọṣe tuntun mìíràn tó tún mú wọlé nípa agbára àtàṣẹ rẹ̀ láti bọ́ ṣeré, láti bọ́ orúkọ, láti mọ̀ gbìnlẹ̀, láti mọ̀ lékèsà nínú ògo lọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ láti àkókò lọ. Ògo, ògo, ògo ní forúkọ rẹ̀ àti fún gbogbo àwọn orí ayọ̀ ọdún ayé mi tó ti gba àjíǹde yẹ ẹ̀yìn tó tún gba àjíǹde tó tún mọ̀ pọ̀ ní ògo láti wà nípa agbára tó wà nínú àjíǹde Jésù Kristi. Ọmọ ṣé, bàbá mẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ̀. Ẹ̀bí àwọn fún gbogbo àjọ oṣù kẹrin tí wọ́n ti gba gbogbo ìjọba gbogbo pátá ètò tí wọ́n gbogbo ṣe máa jẹ́ pé nínú gbogbo àjọ ṣe mẹ́mọ́ pọ̀ sí ní ògo náà láti gba àtàgbà ìgbéra ni. Ó ṣe, bàbá mẹ̀mí mímọ́, àní fún gbogbo àjọ ọdún yìí, àní fún gbogbo àjọ yìí mi tẹ́ pé àní lékè mi ọmọ lékè sá ní gbogbo gbà, àní bíbó lè mọ̀ mórí sá, àní tẹ̀lé lè mọ̀ tàwọn sá, jíjó lè mọ̀ jórí sá, àní èmi kì yóò wà níbi kì yóò jẹ́ lọ́la nípa agbára àti àṣẹ gbogbo agbára tó wà ní òkú àti àjíǹde Jésù Kristi. Ó ṣe, bàbá ọmọ ìmọ̀ yìí ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀ títí ayé ìmọ̀ forúkọ ní ìmọ̀ orúkọ lóko. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Pétérù ìkíní orí ìkejì, a kà ẹsẹ̀ 22 dé 24. Pétérù àkọ́kọ́ orí 2 ẹsẹ̀ 22 àti dé 24. Ẹni tí kò dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni a kò sì rí àrékérekè ní ẹnu rẹ̀, ẹni nígbà tí a kẹ́gàn rẹ̀ tí kò sì padà kẹ́gàn, nígbà tí ó jìyà tí kò sì kìlọ̀, ṣùgbọ́n ó fi ọ̀ràn rẹ̀ lé ẹni tí ń ṣe ìdájọ́ òdodo lọ́wọ́, ẹni tí òun tìkára rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa lórí igi, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí a sì di ààyè sí òdodo nípa ìnà ẹni tí a mú yín lára dá. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí ò ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, agbára àjíǹde Jésù jí ohun rere gbogbo tó ti dòkú nínú ayé mi dìde pẹ̀lú ògo tó tayọ. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, agbára àjíǹde Jésù Kristi jí ohun rere gbogbo pátápátá èyí tó ti dòkú nínú ayé mi lọ́jọ́ tó ti pẹ́, ohun rere gbogbo pátápátá èyí tí a ti kó lọ nínú ayé mi lọ́jọ́ tó ti pẹ́, ó jí wọn dìde, ó dá wọn padà wá fún mi. Èyí tó ti sùn, ó jí wọn dìde kúrò lójú oorun ọ̀yá pẹ̀lú ògo tí ọ̀lẹ́gbẹ́ tí kò ní àkàwé, tí kò ní àfijọ́ tó tayọ gidi gan. Èyí mú kí ìtayé mi kó gba ìpadà rere láti mọ fọ nínú ògo tí a ti wá lọ. Èyí mú kí ìgbà ọ̀tun rere kó bẹ̀rẹ̀ nínú ayé mi láti mọ fọ nínú àtẹ̀jú tí a ti wá lọ nínú ayé mi. Àwọn èyí mú kí ìtayé mi kó gba ìpadà rere láti mọ lékè sá, láti mọ mú kí ohun gbogbo tó jẹ́ ire kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún mi láti mọ ṣe. Èyí mú kí ìtayé mi kó gba ìpadà rere èyí tó jẹ́ pé kí ni ibi tí wọ́n ti ní kò sáàyè fún mi, àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí bẹ́ẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ọlọ́run yẹn ti sọ, ó ní wọ́n ní kò sáàyè lókè, ṣùgbọ́n ó ṣe kí ni òun mú mi rí àyè níbẹ̀ nípa agbára rẹ̀. Mo jẹ́ ẹni tó ṣe kí ni tó ń fọ nínú ògo. Agbára tó wà nínú àjíǹde Jésù Kristi òun ló ṣe yìí. Ṣùgbọ́n agbára tó wà nínú àjíǹde yìí kò ṣe fún gbogbo ènìyàn, nítorí pé kí ni ẹni tó kàn fi ẹnu lásán gba Kristi Olúwa tó gbàlà rẹ̀, agbára yẹn kò lè ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Agbára yìí kò lè ṣiṣẹ́ nínú ayé ẹni tó jẹ́ pé kí ni ó kàn sọ wípé kí ni ká láti máa lọ church, nítorí pé gbogbo yẹn ṣe kí ni wọ́n ń lọ church, àti wípé wọ́n bí òun sínú ìrìn àjò àwọn tí wọ́n ń lọ sí church. Nítorí pé èmi ò lè pè ní wọ́n bí ní Kìrìsìtẹ́nì, èmi ò sì lè pè ní onígbàgbọ́, nítorí pé gbogbo yẹn ló nígbàgbọ́ bí wọ́n sì mọ́ sọ Kìrìsìtẹ́nì.
Àwọn asini lọ church. So ẹ má sìn wọn lọ church. Ọ̀pọ̀lọpọ̀ àní agbára àgbélébù àjíǹde Jésù Kristi kò lè ṣiṣẹ́ ìgbàlà nínú ayé wọn, nítorí wípé kí ni, mága gbóná ni wọ́n kàn jẹ́ ní church. So gbogbo dídára wọn kò ju àkókò tí wọ́n bá lọ church lọ. Gbogbo ìfarabalẹ̀ wọn kò ju àkókò tí wọ́n wà nínú ọgbà àjàrà Ọlọ́run lọ. Kí wọ́n má ti sọ pé oore ọ̀fẹ́, ìwà jákujàku wọn, wọ́n tún ti gbé wọ̀ padà. So àwọn wọ̀nyí, agbára àjíǹde kò sí kíni, kò lè ṣiṣẹ́ ìgbàlà kan láyé wọn, nítorí pé àwọn gan fúnra wọn ò ṣetán láti ronú pìwàdà kó nínú ìwà búburú wọn. Amen. Ṣùgbọ́n agbára àjíǹde yìí tí í ṣe ti Jésù Kristi, ó ṣiṣẹ́ ìgbàlà nínú ayé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ó bá jẹ́ Kírísítẹ́nì, ó bá jẹ́ Mùsùlùmí, ó bá jẹ́ abọgibọ̀pẹ̀, níwọ̀n ìgbà tó ti gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ, agbára àjíǹde yìí ó ṣiṣẹ́ ìgbàlà pípé nínú ayé rẹ. Agbára àjíǹde Jésù Kristi ó ṣiṣẹ́ ìgbàlà pípé nínú ayé ẹni yòówù kó wù kó jẹ́ tó ṣe kiri, tó ń gbé nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Ẹni tí kò fi ẹnu lásán gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ̀, ẹni tí kò mọ pe orúkọ Ọlọ́run lásán, ẹni tí kò sọra ẹ̀ di kiri àrí mága gbóná àbí asini lọ sí ilé ìjọsìn. Agbára àjíǹde Jésù Kristi ó ṣiṣẹ́ ìgbàlà, ìràpadà, ìmúpadàbọ̀sípò ohun rere pátá tó ti dòkú, tó ti báyìí, tó ti jí, tá ti jí lọ padà fún ẹnì kọ̀ọ̀kan yẹn, fún gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé kí ni, gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe àní nínú òtítọ́ àti nínú òdodo ló ti ń bá Ọlọ́run rìn, yẹn pé níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo, ó ń jẹ́ olótìtọ́ àti olódodo. Agbára àjíǹde Jésù Kristi ó ń ṣiṣẹ́ ìgbàlà, ìràpadà àti ìyè ìṣelógo fún gbogbo tó ti dòkú ní rere, àti fún gbogbo tí ó ń tà ti kọ́ lọ lọ́jọ́ pé ayé gbogbo àwọn tí wọ́n ṣe kí ni, tó jẹ́ pé ojoojúmọ́ wọ́n wá ojú Ọlọ́run, wọn kò wá ojú ènìyàn, tí wọ́n fi Ọlọ́run ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé wọn, ṣùgbọ́n tí wọ́n fi ènìyàn ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé wọn, tí wọ́n fi àní gbogbo òrè tí wọ́n sínú Ọlọ́run àti ìfọ̀kànbalẹ̀ wọn tó pé nínú Ọlọ́run, tí èsì pé nínú owó, ọlá, ọrọ̀, oore gbogbo pátá tí wọ́n ní. Àwọn tí agbára jíǹde ó jí ohun rere gbogbo tó ti dòkú ní ayé wọn dìde nìyẹn. Àwọn tí agbára jíǹde ó dá gbogbo ìkólọ wọn padà sí rere fún nìyí. Àwọn tí agbára jíǹde ó mú wọn kúrò nípò ẹni ẹ̀gàn, sọ wọ́n di ẹni ẹ̀yẹ, ẹni ẹ̀yẹ àti ẹni iyì. Àwọn tí agbára jíǹde tó mú kúrò nínú ipò ìtìjú, tó sọ dẹni kíni, ẹni iyì ní àwùjọ. Ọgbọ́n tí ó wí ni, ó ní kíni, ẹni tí kò dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni a kò gbọ́ àríkèrè kan lẹ́nu rẹ̀, a kò rí àríkèrè kan lẹ́nu rẹ̀, ṣùgbọ́n tá a dá lẹ́bi, àwa tún dá lẹ́bi lásán, a tún dá lẹ́bi ikú. Àwa tún dá lẹ́bi ikú nìkan wípé ká kàn mú ká dá lẹ́bi tán, ká sì lọ kàn án bá, ká lọ lù ú pa àbí ká lọ gé lórí sọnù. Ṣùgbọ́n a tún fi ṣẹlẹ́yà, a tún fi ìyà jẹ, a tún fi ṣẹ̀sín, a tún tutọ́ sí lára, kò sí gbogbo onírúurú ẹ̀gbin tí a ò sí kíni, a tún sí tí a ò tí wọn ò ṣe sí tán. Wọ́n tún kàn má gbélébùú, ó tún lòun gbẹ́ngbẹ̀ wọn, wọ́n tún fi ṣẹlẹ́yà dípò kí wọ́n tún fún lómi mu, ọtí tó ti bàjẹ́, tó ti kán, ọlọ́mọ ọdún tó tiẹ̀ ti bàjẹ́ ni wọ́n ṣe kíni, ni wọ́n fún mu. Wọn ò tún bù sínú kankan fún o. Wọ́n mú èkìsà, wọ́n fi wé kíni, ọkọ̀ tí wọ́n fi máa ń jagun, tí wọ́n fi máa ń pààyàn, wọ́n fi wé, wọ́n fi èkìsà wé, wọ́n wá ti bọnú wáìnì, wọ́n lọ fi gún lẹ́nu, wọ́n dé ládé ẹ̀gún. Síbẹ̀síbẹ̀ kò sí kíni, kò fọ́, ó sì bí odi. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí kí èmi àti ẹ ká lè dẹni ìgbàlà. Kì í ṣe nítorí nǹkan méjì, kí gbogbo rere tá ti jí lọ, tá ti kó lọ nínú ayé mi kó lè dìde padà fún wa, kí ọ̀rọ̀ èmi àti ẹ kó lè dà, kó lè ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn abẹ́rẹ́ ti pè àwọn Síónì. Ìta sọ tí wọ́n sọ wípé kí ni, nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, àwọn dàbí pé wọ́n ń lálàá. Kò fọ́ nǹkan, kò gbìn, nítorí pé kí ni, kí gbogbo rere èyí tí Sátánì ti jí lọ àti tó ti lù pa nínú ayé mi, nínú ayé rẹ, kó lè gbà jíǹde ìyè. Kò fọ́ nǹkan, kò gbìn, kò já pátá. Ọgbọ́n tó wí ni, Ó ní abẹ́bẹ́ ẹni tí a kẹ́gàn, ṣùgbọ́n tí òun kò padà kẹ́gàn padà. Nígbà tí wọ́n kẹ́gàn rẹ̀, agbára bẹ fún un láti kẹ́gàn gbogbo àwọn tí wọ́n kẹ́gàn rẹ̀, ṣùgbọ́n kò sí kíni, ó ṣe bẹ́ni tí ò lágbára kankan. Wọ́n nà án, ó ṣe bẹ́ni tí ò lè gbèjà ara rẹ̀, ó ṣe bí alálágbára. Tó bá fẹ́ fi agbára rẹ̀ hàn, ẹgbẹ́ ẹyọ kan kò ní ṣe kíni, kò ní kàn, ṣùgbọ́n ó ṣe bí alálágbára nítorí kíni? Nítorí tiẹ̀, nítorí tèmi. Kí ni wọ́n tún ṣe sí i? Wọ́n purọ́ mọ́, kò dáhùn sí wípé gbogbo tí wọ́n ṣe kò tiẹ̀ gbé pàápàá débi pé ó tẹ̀ sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kò rí bẹ́ẹ̀. Wọ́n gbà tí wọ́n tún bá wí tán, kò kìlọ̀ fẹ́ni kankan wípé ìtẹ̀sán ẹ̀dá dúró, ẹ̀ mọ̀ sí kẹ́ má bàjẹ́. Ètò túmọ̀ sí wípé kíni, kò gbégbèsè kankan. Dípò kó gbégbèsè wípé kíni, káwọn wọ̀nyí kí wọ́n jẹgba, sọmọ ìgbésẹ̀ tó padà gbé, bàbá dáríjì wọn tó gún wọn mọ́ tí wọ́n ṣe. Gbogbo eléyìí nítorí ta ni? Nítorí tí àti èmi. Agbára yìí òun ni agbára tó jí ohun rere gbogbo tó ti dòkú dìde. Agbára yìí òun ni agbára tó ń dá gbogbo rere tá a ti jí lọ padà fún àwọn àyànfẹ́. Àwọn wo ni àwọn àyànfẹ́? Àwọn tí wọ́n gba Kristi lólúwa àti olùgbàlà lóòótọ́ àti lódodo. Àwọn wo ni àwọn àyànfẹ́? Àwọn tí wọn ò fi ẹ̀tàn àti àrékérekè inú méjì rìn pẹ̀lú Ọlọ́run. Àwọn tí wọ́n ń gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run lójoojúmọ́. Gbọ́, ó ṣe pàtàkì fún ọ láti mọ rírì iyebíye ikú àti àjíǹde Jésù Kristi. Lọ́nà wo? Nípa gbígbé nínú ìfẹ́ Ọlọ́run, nípa rírìn nínú ìfẹ́ Ọlọ́run, nípa ṣíṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, nípa jíjẹ́ olótìtọ́ níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo, nípa jíjáwọ́ nínú ṣíṣe afẹ́fẹ́ yẹyẹ ojú ayé kí wọ́n sá ti rí mi, nípa dídẹ́kun láti mọ̀ rí wípé kí ni òun wá lè jọsìn àbí òun wá dé àwùjọ àwọn ọmọ Ọlọ́run, òun ṣe gbogbo nǹkan nítorí wípé kí ni ìjọ tó bá fẹ́ ṣe káwọn yẹn kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè gbárùkù tì ọ́. Gbogbo wọ̀nyí Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀. Tó bá ṣe wípé káwọn lè gbárùkù tì ọ́ níjọ́ tó bá ṣe tí àwọn yóò gbárùkù tì ọ́ lóòótọ́, ṣùgbọ́n agbára àjíǹde ipa wo ni ó kó nínú rẹ̀? Èyí àwọn agbọn tí agbára àjíǹde bá ti kópa, ibẹ̀ ni ìgbádùn wà. Fún agbára àjíǹde láàyè nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ilé rẹ, nínú ọ̀nà rẹ, láti gbàjọba ohun gbogbo, láti kópa níbẹ̀. Ó sì rí wípé kí ni ohun gbogbo tó ti dòkú nínú ayé rẹ pátápátá á dìde. Òun fúnra rẹ̀ ó ṣe kí ni, ó fira rẹ̀ kalẹ̀ láti ru ẹ̀ṣẹ̀ gbogbo wa pátápátá lórí igi àgbélébùú. Nítorí kí ni? Kí a lè kú ṣẹ̀ṣẹ̀, ìyẹn ni pé kí ni, gbogbo tí ń ṣe ẹ̀sùn tí wọ́n fi kàn wá yẹn ó di píparẹ́. Ká jí sí òdodo, òun ní pé kí ni, a dá wa láre pátápátá. Ǹjẹ́ mo wà láwọn tá a dá láre? Ìjọ wà láwọn tá a dá láre. Mo gbọ́dọ̀ wà níbẹ̀, ọ gbọ́dọ̀ wà níbẹ̀. Bẹ́ẹ̀ báwo ni mo sì lè wà níbẹ̀? Báwo ló sì lè wà níbẹ̀? Ọ̀nà kan náà ni onípele jíjẹ́ létí ọmọ tó ń gbọ́ràn sí ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run. Jíjẹ́ ọmọ tó ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àti ẹ̀tọ́, àbí jíjẹ́ ọmọ tó ṣe kíni, tó ń gbọ́, tó ń gbà, tó sì ń ṣe gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ̀. Jíjẹ́ elérò ire, èrò àlàáfíà, jíjáwọ́ nínú àwọn ìwà búburú, àwọn ìwà pálapàla èyí tí kò fògo àti fún Ọlọ́run. Jíjáwọ́ nínú gbogbo tí ṣe èrò ibi, ṣíṣe ohun gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ pé kíni, fi gbogbo ọkàn, gbogbo àyà àti gbogbo ayé rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, òmíràn tó dàbí ẹni pé fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Lílépa ohun rere, níní ìran rere ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Lílépa ìjọba Ọlọ́run, jíjú sóhun ṣe títí ayé yìí. Ibi tá a ti lè ṣe kíni, tá a ti lè jẹ́ ẹni tó bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ gbogbo nìyí, tá a sì lè di olótìtọ́ àti òdodo nípa jíjẹ́ ní iyì nínú Ọlọ́run nípasẹ̀ ikú àtàgbára àjíǹde Jésù Kristi. Nípa ṣíṣe eléyìí, ìgbà yìí ni agbára àjíǹde Jésù Kristi Yóò bẹ̀rẹ̀ sí jí ohun rere gbogbo tó ti dòkú nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan dìde. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá sọ pé kò sí tọ́jọ́ agbára àjíǹde, kò sí tó fẹ́ jíǹde nínú ayé rẹ o. A wà nínú àjọyọ̀ àjíǹde Jésù Kristi báyìí. Ohun tí ó kó èmi àti ẹkùn ní ẹ̀rí rere tó lógo tó ga jùlọ wípé kí ni ohun gbogbo rere tó ti dòkú ní ayé mi ọ̀sùn pé gbogbo wọn ti gba àjíǹde yìí. Iṣẹ́ mi ó ti gba àjíǹde yìí. Ilé mi ó ti gba àjíǹde yìí. Gbogbo rere mi ó ti gba àjíǹde yìí. Oyún rere gbogbo tí mo ní ó ti gba àjíǹde yìí. Àlàáfíà mi ó ti gba àjíǹde yìí. Nítorí ọkọ jẹ́ ìpín mi, nítorí ọkọ jẹ́ ìpín rẹ nìyẹn. Ṣùgbọ́n tó bá kọ̀ láti ṣe ohun tí ṣe ti Ọlọ́run náà, tó bá kọ̀ láti dúró títọ́ àti lódodo, gbọ́ mi, oṣù tó wà nínú ìdálẹ́bi títí di ìsìn. Oṣù tí àjíǹde, ikú àti àjíǹde àti ìfira rẹ̀ rúbọ ni kò tí ì pa ayé rẹ sínú kúrò nínú sínú ẹ̀ṣẹ̀, kó jí ọ dìde sínú òdodo, ìyè òdodo. So tó bá títí jì sí ìyè òdodo, kú sí ẹ̀ṣẹ̀ nípa ikú àti àjíǹde Jésù Kristi, gbọ́ mi, kò sí nǹkan tí agbára àjíǹde yẹn lè ṣe nínú ayé rẹ. Díjú sí àwọn ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, yájú sí àwọn ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, kọ̀yìn sí gbogbo ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, kọjú sí ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, jáwọ́ láti máa ṣe ohun tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n múra gírí, túbọ̀ tó fi agbára kún agbára rẹ láti máa ṣe àwọn nǹkan tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Ó sì rí wípé kí ni kò tún sí ẹnikẹ́ni tó tún lè dá ọ dúró mọ́ láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo, nígbèga bọ́ọ̀lù gbèga, ní ìṣòro bọ́ọ̀lù ìṣòro, ní ìbùkún bọ́ọ̀lù ìbùkún, nítorí pé kí ni Jésù ti ru gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí a fi dé mi àti ẹlẹ́bi, ó ti rú lórí àgbélébù. Ẹ̀ṣẹ̀ nìkankan wa, ó ti mú kó kú pẹ̀lú rẹ̀ lórí àgbélébù. Ó ti wá mú wa jí dìde nínú ògo tó ga tó dákàwé tó lẹ́gbẹ́ pẹ̀lú nínú òdodo nípa jíǹde rẹ̀. So agbára jíǹde Jésù Kristi, ohun rere gbogbo tó ti dòkú ní ayé nìkankan wa, ó ti jí dìde. Kò sẹ́ni tó lè pamọ́ àbí tó lè tún jí lọ mọ́. Èyí tí a ti kó lọ pé ni ó ti bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà. Ọwọ́ rẹ̀ ló kù sí, ọwọ́ mi ló kù sí, ọwọ́ kálukú ló kù sí báyìí láti mọ mójútó. Mo gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan wa láti sìn lọ àti ti lálẹ́ ní gbogbo ọ̀nà, agbára jíǹde yóò túbọ̀ mọ farahàn ní ọ̀tún ní rere láti mọ mú kí tẹ̀síwájú àdàgbàsókè kó tó mọ jẹ́ tí a gbé jẹ́ tiwa lọ. Bẹ́ẹ̀ ni ohunkóhun tó tún lè mú kí agbára jíǹde kó mọ́ ṣiṣẹ́ ìgbàlà nínú ayé wa mọ́, àbí kó lè dẹ́kun iṣẹ́ agbára ìfarahàn nínú ayé wa, Ọlọ́run nínú àánú àti oore-ọ̀fẹ́ Jésù Kristi wọn ò ní fàyè gbà wá láti dáwọ́lé àbí láti lè ṣiṣẹ́, láti gbégbèsè lórí rẹ̀, láti lè ṣe wọn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àtàgbára rẹ nípa agbára jíǹde ni èyí tí ó fi mú kí èmi kí gbogbo ṣẹ̀ṣẹ̀ kí sì jí sí òdodo láti mọ dẹni gbàlà ọ̀tun lójoojúmọ́. Gba ọpẹ́ àti ẹ̀mí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo wa àti ni mo dá padà sọ́dọ̀ rẹ, Olúwa, fún àṣẹ.